Yá, mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá yín? Ọdẹ ọdún bí? Yá, mo gbàládùra fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì. Lágbára Ọlọ́run. Wàhálà ó kéré ó tóbi, kò ní yà lọ́dẹ̀dẹ̀ yín. Lágbára Èdùmàrè. Ǹjẹ́ ẹni kí ni mo tún wá mú fún yín? Ẹ̀yin àgbálẹ́bọ, ẹni tí náà bá tún láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán lè kanna. Lórí ọ̀rọ̀ justice yìí, ó dàbí ẹni wípé ó tún ti ń bọ́ sí another dimension. Nǹkan tá a rò pé ó ti die down, ṣé kò ṣe pé ó tún fẹ́ rú jáde báyìí? Bóyá èmi dẹ̀ ni mi ò dẹ̀ tí ì gbọ́ information yẹn dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kájọ farabalẹ̀ kájọ gbọ́ information yìí. Mo gbọ́ information kan pé bàbá Mohbad tún ti lọ kọ petition jáde again. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Mo gbọ́ pé wọ́n ló ti lọ kọ petition jáde again against Prime Boy. Fún kíni? Láti ṣe kíni? Láti bo síbo? Èmi ò tí gbàgbọ́ o, mi ò tí gbàgbọ́. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni? Mo gbọ́ lẹ́nu àwọn bíi méjì kan. Mo tún wá get ẹ̀ nínú information tí mo tún fẹ́ analyse fún yín yìí. Ó wá jẹ́ nǹkan tó ń bá fún mind mi. Kí ni bàbá Mohbad tó fẹ́ sọ pé Prime Boy ṣe? Kí ló fẹ́ kọ petition lé lórí? Ṣé pé bí Prime Boy ṣe ń jà fún ara ẹ̀ yẹn kò dáa ni, àbí kò tiẹ̀ tí yé mi? Bóyá tó gbogbo abájọ gbọ́ analysis yìí tán, bóyá lábẹ́ abala tá a máa ń fi èrò ọkàn sí, bóyá máa rí ẹni tó wá lè ní èrò ọkàn títí ẹ̀, àbí ẹni tó bá gbọ́ deep deep down reason tí bàbá Mohbad ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀. But èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò tí ì gbàgbọ́. Ó sì ń ṣe sán a ò ní etí mi. Mo kàn wò pé mi ò gbọ́dọ̀ gbọ́ information yìí, àbí mi ò gbọ́dọ̀ rí information yìí kí n má wàá mú fún ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ ọwọ́ tí a fi ń tẹ share, tẹ fi ń tẹ comment, tẹ fi ń subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ̀yin tó yẹ pípa àkọ́kọ́ lélẹ́yìí tẹ come across page, ẹ ò bá àwọn èèyàn ṣe ń subscribe, ẹ subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ tún subscribe, mo tún ti rí subscribe yín lénìí. In fact, mi ò mọ bí mo ṣe lè thank yín tó, mi mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín tó, but àmọ́ ìbànújẹ́ ó kéré ó tóbi, ẹ ò ní bá wọn mọ̀. Níbi tó bá ti ń sunkún ìbànújẹ́, àwọn ẹbí yín ò ní síbẹ̀, ẹ̀yin kò ní bá wọn mọ̀ ìbànújẹ́ lágbára ọba mi Èdùmàrè. Ẹ tó bá wọn bá mi subscribe, ṣe é báwọn èèyàn ṣe ń subscribe, ẹ̀yin náà ẹjọ́ ìnílẹ̀ láyọ̀ kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ẹ máa bá mi ká lọ, ẹ bá mi share, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ wá fi ọ̀rọ̀ kan yín sí abẹ́ comment section. Ẹ bá ti gbọ́ information yìí tán, ẹ máa bá mi ká lọ.
Prime Boy is out. And I guess the reason why is because he has come to realize that even after the coroner inquest, alongside the Department of Justice cleared him, a new petition was written, signed by Mohbad's father, bringing him back.
Ṣé ti gbọ́?
There is still problem. He felt everything is over.
Ṣé ti gbọ́? After coroner inquest, wọ́n ti clear Prime Boy. Now Baba Mohbad kọ new petition against Prime Boy, bring him back to that. Kí ni Prime Boy ṣe? Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ. Ẹ máa gbọ́ bí táwọn èèyàn tí wá ń tọ́jú wá, ẹ máa gbọ́ lọ.
But now, that thing that he thought was over is back.
Ṣé gbọ́?
He has not been telling us everything.
Nítorí òpó ti tán.
He has not been telling us everything.
Bóyá torí Prime Boy jáde, ó ń jà fún rẹ̀, ọ̀nà ṣe wò pé kíkí náà wọ́n lè fi silent yẹ.
Circumvent. He thought he could circumvent everything. But now that he has realized that there is no way out, Prime Boy decided to open his mouth wide like A mega tap.
Lion.
What is coming out of the mouth of this boy, in fact, I think I knew it was going to get to this point anyway. It was going to get to this point. He is not in a good place. He's not in a good form.
There are a lot of questions that have been asked from Prime Boy in the past, but I want you to take note of one more person, Spending. When people looked at Spending and they looked at the little boy called Liam, people were kind of making it like they were putting the dots together. People were putting dots together like, is there a connection between Cynthia and Spending?
Spending.
Or Spending used to be Cynthia's ally and hopefully will continue to be ally. Or it is more than that. It might not necessarily be that she got pregnant for Spending. But maybe they've done one or two things before in the past. Who knows? I don't really know. But Spending said something that got a lot of people talking. He said, whilst we were in the custody of the police, when we were in the detention of the police, this boy called Spending, during his sleep, he begins to mutter certain things. You know, how people can confess while they are dreaming because they are overwhelmed. Well, I think the best thing is for us to listen to Spending because he has more to tell us about Mohbad's father also. Wahala. Please like and share.
Wahala Promax.
Tap on the subscribe button. Very important. It's been a while on Justice for Mohbad, and every now and then, whenever anything comes up, we do touch on it. Yeah, we do. Your comments and everything is appreciated. Let's get right into it.
I've promised these guys some certain things. This guy, this lady is a manipulator. How can I talk? Can I talk? She's a manipulator. That is one. And she knows what she has promised these guys, or what maybe she's threatening them with some that if you do this, bóyá ikú tó pa Mohbad náà, ẹ̀yin náà máa follow ẹ̀, because wọ́n ti wọ́n bẹ̀rù ẹ̀, wọ́n mọ̀ ipò mọ̀yàn, ó dẹ̀ léèyàn. I'm being honest with you. Those guys, tẹ́ bá rí facial recognition, facial appearance àwọn boys yẹn, Àdúrà àti Splendid, wàláì tàláì, it shows that they know something. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Let's forget anything. And ó tún ní confidence. Ẹ̀rí bó ṣe máa ń wá sí court ni. Ṣé rí àwọn kan wà láyé yìí tó jẹ́ pé èèyàn tẹ̀ gbúdọ̀ súnmọ́ wọn, èèyàn gbúdọ̀ bá wọn ṣe.
Mo tiẹ̀ gbọ́dọ̀ bá wọn ní nǹkan kan pọ̀.
Ṣé rí gbogbo kìíní, tẹ́ bá notice ọ̀rọ̀ tí Prime Boy sọ, ó ní ìgbà tí wọ́n ń jà nínú mọ́tò, tí wọ́n argue, tí argument yẹn ń pọ̀, Wùmí fẹ́ bínú jáde nínú mọ́tò, ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́? Bó ló ń lọ? Kí ẹ má bó ló fẹ́, bó ló ń jáde lọ? Má worry, ẹ ní sùúrù, à lọ sí show, kò ní ìdí pé ń jà náà." Wùmí got a plan. If Wùmí should go out of the car, there's somewhere that Wùmí is going. This lady is very smart. It's either to those people that wanted to come and kill Mohbad or those people they are having plans together. She wanted to sit with them. They want to have a conversation. He's going to leave the baby with Mohbad for Mohbad not to have any movement. When she go out of the car, I remember, I think they said this guy is the one that take the baby while the argument was too much. I forgot the name of the guy that is in the car.
Spending, abi?
I think so. I don't know. I don't remember. I could remember the story when they were saying when the argument was too much. And your
Spending ló gbọ́ ọmọ yẹn sà dúkù.
God bless you, ma. God bless you, ma.
Spending ló gba ọmọ yẹn, ló gbọ́ ọmọ yẹn lórí ṣíà.
God bless you, ma. I'm telling you, if Wunmi should go out from that car, there's a place she's going. But now, the opportunity was not there because she was sitting in the middle of Prime Boy and Mohbad. She couldn't manage to go out of the car. Now, the deal was not done. So, plan yẹn ó ti bàjẹ́ mẹ́ yẹn.
Now, the other step ní adélé amari kan tá a máa ṣe sí.
Wọ́n rí execute.
Òun náà fi délé. Ìgbà tó délé tí Prime Boy ti fi wọ́n lẹ̀, ó mọ̀ pé Prime Boy ló close mọ́ Mohbad jù. According to the story, bí Mohbad ṣe ẹ bí Prime Boy ṣe ń sọ̀rọ̀ láti lè pé they are the closest friend from childhood. Ó mọ̀ pé tí anything bá ṣẹlẹ̀ lójú Prime Boy, á sọ̀rọ̀, ó máa láwọn. Òun náà ṣe parí gbogbo ẹ̀ nínú ilé. Ìgbà tó padà délé, ọ̀yẹ́ tó yọ lórí burúkú jù, ṣe kí n sọ fún yín, Àdúrà àti ìyá ẹ̀.
Ọmọ àlè ni, ọmọ àlè nìyẹn.
Ọmọ àlè Àdúrà.
Wọn láìtàláì tó
Èèyàn tó wà ní comment section, èèyàn tó wà ní comment section tó dárúkọ Naira Marley, kò sí Naira Marley ń bẹ̀.
Ọ̀rọ̀ wọn yóò máa lẹ́yìn.
Mummy, ẹ máa wòran, mummy, ẹ máa wòran.
Àbúrò pẹ̀gbọ́n yóò máa lẹ́yìn.
Àdúrà máa lọ, máa go down. Àdúrà máa go down. Àdúrà must go down. Ẹ dúró, ẹ má bínú, dáadé, ẹ má bínú. Mo fẹ́ dá èèyàn kan náà ní comment section yìí. Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ má bínú. Èèyàn tó sọ̀rọ̀ ní comment section.
Batman, there was a time tí wọ́n ń bá ọ̀rẹ́ pé Splendid náà interview tó ń bá sọ̀rọ̀. Ó ní yes, òun gbọ́ ariwo lókè ìgbà tí Wùmí àti Mohbad tí wọ́n pariwo lókè. Ó ní kì í ṣe first time tí ìyẹn ti máa ń ṣẹlẹ̀, so wọn count it. Àdúrà also mentioned the same thing, and Àdúrà said when he ran upstairs, ó ní ẹ òun ṣàrí ipe wà perplex, ó wà lẹ, kí ló ṣe? What happened? That is still what they are still keeping. And I could remember maybe Auntie Mohbad or sister, I don't know, that they said when she got upstairs, when she got there, she saw a singlet wet of blood.
Ìdànù, very wicked people. Eh? DNA ti ṣera ẹ̀. Let me tell you something. DNA ó ti ṣera ẹ̀. Eh? Nígbà tẹ́ sọ ọmọ Christian, tẹ́ sọ lórúkọ Muslim, ibẹ̀ ni DNA ti ṣera ẹ̀. DNA ó ti ṣera ẹ̀. Ṣé níbi tó ti sọ ọmọ Haúsá lórúkọ Yíbò rí ni? Àbẹ̀ níbi tó ti sọ ọmọ Yíbò lórúkọ Haúsá rí? Chinedu. Eh? Kí Chinedu wa máa bí orúkọ Haúsá wo? Ṣé wọ́n jẹ́ orúkọ Haúsá kọ̀ọ̀kan? Ẹ jọ̀ọ́, ẹ fún mi lórúkọ Haúsá comment section. Comment section, orúkọ Haúsá wo ló wà lẹ̀? Ẹ orúkọ Haúsá sápá mi lórí. Orúkọ Haúsá wo ló tìkì? Ẹ fún mi lórúkọ Haúsá comment section. Adams, no, Adams English name. Musa. Yaya. Saburi, ye, kai kai kai. Muhammad, no, Mahmood, Aminu, Aminu yẹn da. Ṣé ibi tí Chinedu ti èmi sì mo jẹ́ Yíbò, kí wọ́n lọ jẹ́ Yíbò nsìn, kí wọ́n á bímọ tán, kẹ́ lọ sọmọ mi ní Amiru, Aminu, Musa. Ẹ Musa, Musa báwo? Ebi bàbá Yíbò ẹ sọmọ mi ní Musa. Ibẹ̀ kọ́ ni DNA ti máa ṣe ra ẹ pé una dey craze. Ẹ Dandu ala àbí Daladi àbí. Comment section ó ti tó, ó ti tó. Comment section ó ti tó. Mi ìfowópamọ́ Haúsá mọ́ mi ìfowó. Ẹ wá lọ sọ, ẹ lọ sọ ọmọ, ẹ lọ sọ orúkọ ọmọ Christian, ẹ lọ sọ ní Muslim. Ẹ wá lẹ́ ń wá DNA. DNA wo lẹ́ ń wá kiri? DNA ti sọra ẹ. Ẹ tútúrù túkúrú, Haúsá náà lórúkọ ọkà. Ẹ Buhari, ẹ lọ sọ Chinedu, ọmọ tó yẹ kó máa jẹ́ Chinedu, ẹ lọ sọ ní Buhari. Báwo ló bàbá yóò ní wò ó pé ayé fẹ́ bàjẹ́ ni? But they been silencing Mohbad for a while, for a long time. Wọ́n ti ń silent ọmọ yẹn, wọ́n ti ń silent ọmọ yẹn. Ẹ ti ń silent Mohbad tipẹ́tipẹ́. Ẹ ti ń silent Mohbad tipẹ́tipẹ́. Ẹ ti ń silent ẹ tipẹ́tipẹ́. Ẹ ti ń silent ẹ tipẹ́tipẹ́. I don stop to smoke janja. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, hallelujah. Ọmọ yẹn tún wò pé àbí smoke tó ń smoke ni ò jẹ́ kó rí òun pé ni. Ó tún wọ́n pé let me stop smoke first. Smoke yẹn, no, kò ń ṣe smoke, it's not smoke. Kò.
Ó ń ṣe smoke o. Obìnrin èmi báyìí, ó fúnyàn ní high blood pressure ju anything lọ. Ẹ́ ìgbà tó lọ gbọ́bọ sílé, Ọlọ́run má jà gbọ́bọ sílé, Ọlọ́run níjà fọ̀bọ tó lé. I said it in that song, in that freestyle. Báwo mo ṣe bẹ̀rẹ̀ náà? Àdàbà tí kò lè fò mọ́ o, ayé ló tún dá, ayé ló tún dá. Mojúbà kọ́dá, júbà ṣẹ̀dá, pray for signs and wonder. Ọlọ́mọ kójọ ọ̀bọ ló ń jẹ́ bẹ́ẹ̀, obìnrin ọ̀bọ. Ó máa mọ̀ kì. Tẹ bá máa bọ̀ ń balẹ̀ ni kirikirikiri, ọ̀bọ máa ń dà nǹkan rú ni. Ẹ́ ọ̀bọ ó. Comment section, Wunmi monkey, Wunmi ọ̀bọ, ọ̀bọ kẹ̀. Ẹ́ kò dẹ̀ pa ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ, ẹ dẹ̀ pa mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ò bí ẹ̀yin lẹ pa ni. I wish it was Yankee ní US. Fídíò tí Mohbad kàn sọ pé, fídíò tí Mohbad kàn ti sọ wípé, fídíò tí Mohbad kàn ti sọ wípé tó bá pa mí, o lè pa àwọn family mi yẹn lásán ní US, ẹ̀wọ̀n 100 years ni. Boss.
100 years.
Family. Tẹ́mu yín sọ fáwọn èèyàn kan jọ kọ́ máa jẹ́ kí bàbá yẹn tiẹ̀ ń ta anybody rárá rárá rárá. Bàbá yẹn náà lọ máa ń gbà kó wọ, bàbá yẹn lọ máa fi ń ta àwọn èèyàn. Mi lè pa ọ́ fún yín o. Ah, kò gbọ́dọ̀ rìn jáde, àfẹ́ ń ta.
Wọ́n fẹ́ ṣàtúnṣe, ó lè jáde.
Bàbá yẹn ò ṣàtúnṣe o, boss. Ah, ẹ mọ̀ pé inú rẹ tẹ́yìn ní iná ni, inú rẹ yìí ti pọ̀ jù. Ah, ẹ tẹ̀ máa ní, bàbá yẹn kálá o. Ojú tẹ̀yìn fi ń wo bàbá yẹn kọ́ ni bàbá yẹn fi ń wò yín, boss. Ajé.
Wọ́n kálá lẹ́kọ̀ọ̀kan.
Ah, ẹ kálá o. Irú, ah, ẹ kálá o. Ẹ má yẹ káwọn Sam Jojo yẹn bọ́ bọ́ksá di yín láì bọ́ ṣòkòtò. Àwọn ẹ̀kú yẹn burú. Irú wọn gbọ́ àwọn ẹ̀kú yẹn ló ń lò. Irú àwọn ẹ̀kú yẹn ló ń lò. Very wicked people. Ah. Mo ti máa ń pariwo kí for a long time.
Ẹ báwọn tó wà ní fídíò Ó léwu fún ọ, so wọ́n lè di agent. Yeah.
Ah, a gbọ́dọ̀ gbà, kò sí agent mọ́, no space for agent. Kò sáyè fún agent. Agent tó ti kó bí 400 and something jẹ fún go fún mi tí ó rí kankan fi ṣe.
Mo kàn fẹ́ kó mọ bí tí mo wà ní pé mò ń rìn ní mo ṣe lè.
Ọ̀yá nàbà mi Àjẹ.
Máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ close camera.
Bọ̀bọ̀ Yomi yẹn kò tiẹ̀ sàpọ́nlé ẹni tó jà fún right ọmọ ẹ̀. Kí lẹ sọ?
Fídíò yẹn ti pẹ́, ọmọ pé mi ò tọ́jú mi. Ó dà ní fídíò yẹn ti pẹ́.
Ok, fídíò yẹn ti pẹ́ àbí?
Ẹ̀.
Ah, ah, ó pẹ́ kó pẹ́, wọ́n túbọ̀ mọ̀ fẹ́ wọ́n fẹ́ bọ́ wọn promote fídíò yẹn ni o.
Ẹ̀.
Ah.
Abọ́ náà lè.
Ẹ má lọ trust. Mo ní boss, mo sọ yí pé orúkọ Mohbad gan, ah, nídìí DNA, a ti mọ̀ pé Mohbad kan ló lọ ọmọ normal normal. Mohbad kan ló lọ ọmọ. Mo ò lè pa ọ́ fún yín. Báwo lẹ máa sọ ọmọ Christian lórúkọ Igbo àbí lórúkọ Muslim? Ah, irú bẹ́ẹ̀ jẹ́ Christian sìn àbí ibi tẹ́ mọ̀. Ṣé Christian Mr. Yomi?
Wọ́n á yanjú yẹn tó bá ti dé court.
Ọkọ̀ fi DNA, wọ́n fẹ́ fi DNA distract wa.
Gbogbo ẹ̀ lèmi ṣe o.
All join.
Kò sí yẹ. Ẹ ṣáà gbọ́ pé Ifá bí Ifá ló bí eléyìí. O lè gbọ́ Lukman ló wà lórúkọ bẹ́ẹ̀, Lukman ẹni onímọ̀lẹ́ àfẹ̀dẹ̀jà. Ẹ̀hẹ́. So wà lè lọ ṣọ́ọ̀ṣì lánàá Deeper Life. Àkọ́ lórúkọ Christian. Bàtà bá rí a máa gbà. Mẹ́ta lọ́kọ́.
Tó bá jẹ́ ìlẹ́rú ọmọ tó bá máa bí ọmọ tó bá máa sọ ọmọ lórúkọ ń sìn. Ifá Liam ló yẹ kó sọ ọmọ yẹn normal.
Èmi ti sọ pé gbogbo ìtọ́sẹ̀ mú sàkábàjẹ́ mi jáde yẹn. Tó wá inú William lọ ti yọ Liam. Bẹ́ẹ̀ William lè máa wà lórí pálí ọmọ náà. William lè máa wà lórí birth certificate. William kan lè máa sọ́njọ́ tó ń sọ lórúkọ. Ẹ lè wá fi Liam máa
Kò lè sá lọ́ba ń bẹ̀ o. Ọmọ sá lọ́ba máa wà nínú certificate ọmọ ẹ̀ báyìí.
Ọgbọ ẹlẹ́bọ̀tọ̀ yẹn. Bàbá táwọn gbọ́dọ̀ padà.
Ó bàbá Ìjẹ̀bú.
Àwọn Èmi wà jàdú DNA tó bá criminal motive lèmi mọ̀ pa.
I just want the public to be quiet. Èmi náà ẹ ti yé yín, boss, ẹ mọ̀ kan.
Gbogbo yẹn.
Boss, ẹ mọ̀ kan, DNA yẹn kankan nínú bí mi bọ́ ṣe ń dárúkọ yẹn, wọ́n fi DNA wọ́n fi ń distract wa.
DNA ọ̀rọ̀ lórí owó ni.
Ọmọ ilẹ̀ ẹ̀rẹ̀ ti sọ̀rọ̀ tó ń gbọ́ àwọn tí.
Ló mọ wa pẹ̀lú yìí.
Hello, fine boy.
Boss, mo wà pẹ̀lú iṣẹ́ ń gbọ́ mi.
Ẹ ọmọ ilẹ̀ ti sọ̀rọ̀ ní ó ní Liam ló ní finance, kò sí rọ́ńbẹ́ náà. Ó ní Liam ló ní finance. Ọmọ yẹn náà ló máa sọ bí tẹ́jẹ̀ belong to. So ṣẹ́jẹ̀ bàbá ni àbẹ́jẹ̀ stranger? Òun náà ní finance tó ní nìyẹn. Ọmọ gbẹ́jẹ̀ dúró jẹ́ ká mọ bí tẹ́jẹ̀ belong to. Ọmọ aṣàmúlùmálà òun náà ní finance. Ó ṣe pé bóyá ó ti jọba àbó ti jẹ kiri kan kó ń pàṣẹ. Ó kàn fi yẹn as normal normal kó fi dáná ara ẹ̀ dùn, àfi yẹn tà á fi dáná àwọn dọ̀gbọ̀dì ẹ̀sà tó ń tẹ̀lé, àfi dáná wọn dùn pé Liam ló ní finance. Àgbà àwọn dialogue ojújọ pọ́ńsì ọ̀tọ̀ nírẹ̀wẹ̀sì inú so ó sì yẹ.
Ah. Ẹ ṣáà mọ̀ pé kí lè fẹ́ jẹ́ kí n ṣe. Ìgbàlẹ́ bá ti sọ náà ni máa gbà. Mo bá di ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀. Ah, àbá yẹn burú. Àbá yẹn kà burúkú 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 ni. Ẹ kó dídí ọmọ kú bẹ́ẹ̀, spiritually, physically, ó dẹ̀ kẹ́ ti wádìí tó pa. Ó dẹ̀ káwọn tó pa gan rú. Ah, ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀yin náà lẹ pa ẹ̀ lé. Family ẹ̀ náà dẹ̀ ló ní right àti ṣe àwọn necessary things kan lórí ẹ̀. Family ẹ̀ ló ní right láti gbé àwọn ìgbésẹ̀ kan tó bá fẹ́ ro àwọn rókà. Ẹ lọ bá àwọn abiyamọ onírò ńlá arógbàṣọ má balẹ̀. Ah, àwọn tó gbọ́ pa ẹ lọ ro wọn mọ̀ pé tó bá lọ sí Mohbad, ẹ mọ̀ pé àwọn kan gbọ́ kọ̀ọ̀kan. Irú àwa yìí gan a lè fàdàbí lọ ro fún yín. Ẹ àdàbí gan lè ro àdàbí tàbájọ jẹ tàbájọ mu nìkan ló kù ní mi ní right àti ro. Èmi gan ẹ kàn lọ sí, ẹ má worry. Ó máa fàdá àti 2 by 2, a máa fún ládàá kan àtàké báyìí ni, àdá àtàké, àké ńlá, àké tẹ́ pé ìmísí ẹ̀ gan bẹ́ẹ̀gì ká má ti wàá sọ tó bá gbélégi, ó máa fàdá yẹn là yín sí mẹ́rin ni. Very wicked family. Tó bá ró Mohbad, àwọn family ẹ̀ ló máa kú jù. Tó bá ró ọmọ yẹn, àwọn family ẹ̀ ló máa kú jù. Bẹ̀rẹ̀ látòrí bàbá yẹn náà, ìgbà tí gbà òun ní kẹ̀kẹ́ bá òde gbàgbàgbàgbà lójoojúmọ́ nìkan ṣe ìgbà tí ó máa gẹ pé tí a máa ṣe báyìí, ẹ ta ló gba etí mi? Ó ṣe báwọn gbà tí yẹn o, àwọn gbà tí ńláńlá pàpà, ó máa dídí pa àwọn áńgẹ́lì kan kọ́ join òun ni. Tó máa ń fún bàbá yẹn lẹ́ẹ̀kan, ẹ bá máa fún ní 70, àwọn áńgẹ́lì ọlọ́wọ́ ńláńlá kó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 , ìgbà tí tó dúró. Àwọn bàbá yẹn burú gan, ọmọ kan tó ń ṣe, wọ́n máa fẹ́ lọ fi ọmọ yẹn sínú ilẹ̀, ọmọ tó yẹ kó ti lọ sinmi. Tí Mohbad bá wọlé lẹ́nu, ìyá yín ẹ ní wò ó, àtijọ́ àti mú yín dópin. Ẹ wá ọmọ yín kú táìkù, ẹ wá lọ rán suit oríṣiríṣi, ẹ wá bẹ̀rẹ̀ sí ẹ ń gba apartment, ẹ wá bẹ̀rẹ̀ sí lọ ṣe photoshoot. Mi ìrírí láyé mi, ajé mi irú ẹbí yẹn rí láyé mi. Wọ́n ti pa mí lọ́mọ o, wọ́n ti pòun lọ́mọ o, ojú ayé ẹ̀ rí o. Wọ́n ń ta cassette káàkiri, o lójútì. Ah, ṣé bàbá àràpàtù, bàbá àràkòròdú ilẹ̀, very wicked man. Kò bàbá yẹn ò wà confused o. Ẹ mọ òyìnbó tẹ máa lò, bàbá yẹn mọ̀ nǹkan tó ń ṣe. Bàbá yẹn kò wà confused at all. Ó mọ̀ nǹkan tó ń ṣe. Èmi ń já yín reality sẹ́. Bàbá yẹn kò wà confused rárá rárá. Ó mọ̀ nǹkan tó ń ṣe síasíà. Ó gbọ́n bí, ó gbọ́n bí. Ẹ àtijọ́ àti mi go chop na, you go chop na. Tó ti sin ọmọ ẹ, a ní kó má jẹun, it is normal. A ní kó má jẹun, ó lè jẹun, ó lè mú mi. Àjẹjù ni ò dáa. Ilé dé o gbọ́dọ̀ jẹjú ẹyọ kan lọ. Wọn ti sin ọmọ ẹ. Jẹ́ ká public, our fans, jẹ́ ká máa rí tara yẹn lára ẹ. Gbogbo ẹ̀kẹ́ bàbá yẹn ti yọ kùnkùn. Ẹ lọ wo throwback ẹ, ẹ lọ wo throwback ẹ nínú ilé. Ó jẹ́ kó máa worst sí nítorí ọmọ ògo ẹ ló kú yẹn, ọjọ́ ọ̀la ẹ ló kú yẹn. Ó jẹ́ kó máa worst sí ni, wàá máa dírun.
Wọ́n náà ṣe threesome náà, gbogbo nǹkan lẹ̀ ń ṣe pọ̀.
Ẹ̀ẹ́n?
Ó tiẹ̀ ti hàn látara Mr. Gurex ká yẹn.
Ṣe threesome.
Adágúnjà ń lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti inú plane làwọn bàbá yẹn ti ń gbọ́mọ. Ẹ àwọn yẹn dẹ̀ ní pa bàbá. Ẹ evidence wà lẹ́ẹ̀kẹ̀kẹ́. Tí bàbá yẹn bá fẹ́ ṣẹ̀ sí náà tó lọ bẹ́ẹ̀ kí bá gbọ́ pín, ó máa kàn máa bá ẹ káàkiri tó ń fò kiri ni. Èbó fẹ́ blow ni. Aláìní tújì family, very wicked people. Àti inú plane ni bàbá yẹn ti lọ sí tó bá ṣọ̀ fún ká lọ ó ká inú plane yẹn, plane ṣáà máa ní CCTV. Tó bá ṣọ̀ fún ẹ o, ticket number, everything, ṣèbí orúkọ ni, ṣèbí ẹ ṣọ̀ fún yàrá ya yín, everything. Ẹ ò bí ọjọ́ ilé Mohbad tẹ máa sáré lọ oníkọ́bá yẹn pa CCTV camera, date, everything. Wọ́n máa lọ wá plane yẹn jáde, wọ́n máa wá everything. Eléyìí ń ṣe jọ́jọ́jọ́ àbórí ta bẹ́ẹ̀ yẹ bẹ́ẹ̀ ṣe rìn láti wájú tó fi yín sí, tẹ wá jókòó sí ẹ̀yìn ibi táwọn torobìnrin yí mi ká. Èmi gan tí mo jẹ́ kinní gan, mo bomú mi ni, mo bomú mi nínú plane. Mr. Gorex yẹn ló wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ṣe ah, how are you, how are you doing, Angel? Oh wow, you look pretty. Have you seen someone tell you this? Ah, you are beautiful. Bẹ́ẹ̀ ni mo ń wò, mo bomú mi. Ẹ next thing tí bàbá yìí máa sọ báyìí, "This is Prime Boy and the guy that they said keep." Ah, mo kọ́kọ́ bẹ̀ lórí tí kọ́kọ́ fọ́ mi wá pé màá wà ní èmi tí mo ra jókòó mi jẹ́jẹ́.
Ó tún introduce ẹbí apààyàn.
Nínú plane tẹ́nibọ́dì ò mọ̀ ní pé mo wà nínú plane o. Bàbá yẹn ti sáré fi mí toast ọmọ ẹ. Okay, we are going to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, à ń lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Gbogbo nǹkan tá à ń ṣe ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, bóyá bọ́ sí kọ́nà lélẹ̀ tó máa mẹ́kọ̀ ẹ hello, ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ báyìí, ẹ kíní kan sọ báyìí. Ah, bẹ́ẹ̀ ni màá ká ọmọ ní pé ẹlẹ́dàá mi o.
In a sane clime, in a sane clime, in a country where things work, or let us say a system that has been put in place to do the needful for everybody equally. We will not be talking about this now. Uh-uh. This is not what we'll be talking about now. But it's quite unfortunate, though. It's really, really unfortunate that this is basically what we have on our hands to deal with. It's quite unfortunate, really. Well, Prime Boy, he sees Mohbad's father as enemy, and Mohbad's father maybe sees him also as enemy.
Bó ṣe wà nìyẹn.
At the beginning, it wasn't so.
Bó ṣe wà nìyẹn.
But then it got to a point, Mohbad's father had no option.
Enemy làwọn méjèèjì síra wọn.
He realized that he is now the focus of the attention, and money was being brought to his pocket. At that time, everything didn't matter anymore to him. He gave us a little bit of the activities of Mohbad's father and the guy called Gurexi. Gurexi is in a bad shape. And Gurexi's life will never remain the same again. During the journey of this justice for Mohbad, I don't know, maybe he was cursed. I don't know if he was attacked. I don't know if he wanted to attack somebody. I do not know, maybe it was meant to happen and it's simply happened at the time of justice for Mohbad. I do not know, maybe it is the excessive abuse of alcohol or whatever it is. He had a brutal, terrible, tragic collision with a truck, and it is not his time yet because the state of his face, laceration, concussion, his face was disfigured. He changed from who he was to a new person. His face, his eyes, I don't think he can even close his eyelids. He can't close his eyelids. His mouth, he can't even go around without something covering his mouth. His mouth has been disfigured. He has to put on glasses because he can't close his eyes. He's in a dilapidated state.
Ṣé ẹ ti gbọ́?
But he has not given up on going around with Mohbad's father, causing chaos here and there. He has not stopped. He is the one that That Prime Boy is referring to during their happy moment when he said the way and manner these guys operated didn't reflect what was going on. Even Mohbad's father was busy looking for women. Now he has opportunity to fly local flights, Lagos to Abuja. All of a sudden he became a superstar. They were looking for women to chat with, to sleep with in Abuja. These are some of the things that were discovered about Mohbad's father. They said he was enjoying himself, threesome, twosome. Women were brought to them like, "Ah, we will enjoy ourselves. The boy is gone. It's time for us to enjoy." But when a man comes to address, although it is his private life though, when he comes to address people, he will take a new, he will kind of reposition himself in a certain way. And he will just, he will just fix his demeanor. He will make it look kind of.
Yeah, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ kàn nìyí, wọ́n ní àwọn lè torí àwíjàre kí tó tún lẹ́nu. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Prime Boy yẹn. Ẹ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ kò bá kùn gbé sí bàbá Mohbad. Ẹ gbọ́ bó ṣe ń tú àṣírí bàbá Mohbad. Ẹ gbọ́ bó ṣe ń yẹ̀yẹ́ bàbá Mohbad. Náà gbogbo àtijọ́ mọ̀ ń sìn pé àwọn méjèèjì ọ̀tá ni wọ́n báyìí. Ata àtojú wọn kì í ṣọ̀rẹ́, ọ̀tá ni wọ́n báyìí. But kí wàá ní reason tí bàbá Mohbad fi kọ petition against Prime Boy again? Well, mo ṣì ń dig ọ̀rọ̀ yẹn o, mo ṣì ń dig ọ̀rọ̀ yẹn. Mo mọ̀ pé bó bá pẹ́ bó bá yá, a máa mọ reason. Bóyá tí wọ́n bá ránṣẹ́ pé Prime Boy pé wọ́n kọ petition against ẹ̀, bóyá a máa mọ nǹkan tó wà nínú petition, bóyá a máa mọ reason tí bàbá Mohbad ṣe kọ, bóyá torí bí Prime Boy ṣe ń bú bàbá Mohbad, bóyá òun ló kọ petition against ni o, I don't know. But mo mọ̀ wípé àwọn tó máa jáde fún bàbá Mohbad wọ́n pọ̀. Nígbà tí bàbá Mohbad fail láti kọ petition against àwọn tó wà nínú ilé, tó jẹ́ wípé àwọn aráàta ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fight pé àwọn tó wà nínú ilé yẹn ní láti arrest, wọ́n ní láti arrest wọn. Kò sẹ́yọ̀ kan ṣùgbọ́n báyìí tí bàbá Mohbad kọ petition against láti arrest, bóyá torí pàdúrà wà ń bẹ̀. Now ẹni tí ò wá sí nínú wọn, outsider tó wà ń ta tí ò bá wọn délé, tó bá tún lóhun ní bàbá Mohbad kọ petition against, ó dìgbà náà nù. Gba olólùfẹ́ kan lè bá mi share fídíò yìí, ẹ bá mi fi ọkàn yẹn hàn lábẹ́ comment section. Ẹ tẹ́ ṣe come across the page, ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mo tún padà bọ̀, ire o.